People out there, thank you and welcome back to Toyeen Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogative comments. Till I see you in my next video, stay safe, stay blessed. I love you. Bye.
Olórí, kí ló dé? Live post. Ẹ jọ̀ọ́ jẹ́
Wọ́n ní wọ́n ní kọ́ ni wọ́n ní kọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀bẹ̀ kan ká tó bẹ̀rẹ̀, ká tó continue. Ẹ jọ̀ọ́, let's be nice.
Àrífà, Àrífà,
Let's be nice.
Àrífà, August. Sọ fún gbogbo èèyàn lórí platform ó ń bọ̀ wá sọ tòótọ́. Ó yá, ò ń sọ pé kémi wá fún ẹ lówó. Nah. Really? Really? Babe, Adé, babe, mo ń bọ̀. Guys, where is daddy? He went out?
Yeah.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré pé daddy jẹ́, I want to tell him something. Mo ń bọ̀.
Ẹ má bínú o, èmi kọ́ o.
But glory be to God. First of all, first of all,
Ohun tèmi ò jáde. Fóònù yìí kẹta síbi, bọ́ jẹ́ ká gbọ́.
O gbọ́dọ̀ kọ́kọ́ tẹ apologize concerning the past.
Ṣé ń gbọ́ o? Àrífà nìyẹn o, concerning the past.
It wasn't intentional.
It wasn't intentional.
But ọ̀rọ̀ yẹn ń ṣọ̀rọ̀ ìlú. Àṣìmọ́mà mọyì ìrìn tí mi wọ́n rìn, àìmọye nǹkan tí mo mọ̀, àìmọye fact, evidence tó wà lọ́wọ́ mi tí mi lè ṣe nǹkan kan lé.
Ṣé ń gbọ́? Àìmọye ìrìn tí mo rìn, àìmọye fact, àìmọye evidence tó wà lọ́wọ́ mi tí mi lè ṣe kankan. Tí wò ó bá lè ṣe kankan lórí ẹ̀, ó dẹ̀ jù sáwọn tó wà níbi tó ti lè sọ̀rọ̀, tó ti lè ju evidence síta, tó máa rí justice. Èwo lórí burúkú tó ń ṣe, Àrífà?
Àìmọye fact, evidence tó wà lọ́wọ́ mi tí mi lè ṣe nǹkan kan lé lórí. Bí kò bá sí, tílẹ̀ bá mọ́, máa gba petition.
Irọ́ ló ń pa o.
Petition tí mo
Ó fẹ́ mú mi mọ́lẹ̀ lẹ́ máa gbọ́ o.
Ní 500,000. Kò sí. Ó bẹ̀rẹ̀ láti bíi 550 lọ sókè. Òun lówó tó ń gbà lórí. Mọ́mí jẹ́ tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti sọ mí di àtọ̀rọ̀jẹ.
Làgàtà, ọ̀rọ̀ máa kàn ẹ́ bí o.
Sọ mí dẹ̀dọ̀ ayé.
Ọ̀rọ̀ máa kàn ẹ́, Làgàtà.
Petition ti affect mi débi pé
You guys are fucking with the wrong person.
mo ti jẹ gbèsè.
Eh, wait, wait, let me finish. I'm coming.
Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run.
No, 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 no. When I finish, where's my cake? Oh yeah, put this back in the fridge.
Àfaradà á jẹ́ kí wọ́n
Oh yeah, pick it up and put it back in the fridge.
Ó pẹ̀lú tó jẹ́ kí n dákẹ́ tí mi fi gbogbo ara sọ̀rọ̀ lórí black app mọ́.
Drop that one.
Torí mọ̀ pé tí n bá sọ, kí n tó sọ, mo rí i ni. Mo dẹ̀ ní fact ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n máa lò against me. Wọ́n máa lò against me. Màmí dẹ̀ ti sọ fún mi parífa. Stay away from it because whatever you say, interview mi máa sọ tó máa mú jẹ.
Ẹ wo nǹkan tó ń bá mi sọnù lé o. Ẹ wo nǹkan tó ń sọ síta gbangba. Ẹ jẹ̀lẹ̀ wá justice.
Against mi ní aláàbò.
Ẹ ẹ ní ẹ wá justice.
Gòrẹ́sì ni mo ní ìbọn lé.
Ẹ wá justice sẹ.
Níbọn wá bọ̀ níbi iṣẹ́. Èmi ń shoot sporadically. Ni mo fẹ́ sọ. So,
If you know you are not safe, so stay out of it. And if you cannot stay out of it, you have any evidences, give it to the people that can play them out, tó lè fojú àṣebí wọn.
Wọ́n bẹ̀rẹ̀ rí mi, wọ́n rí petition tó kọ́lẹ̀, wọ́n rí pé kò jọ mí. Mo tún insist wọ́n wà lọ search ilé mi. Náà ọlọ́pàá yẹn sọ nípa just to be the èmi dẹ̀ sọ fún ọba, I want to pursue this petition, I'm not letting it go.
Èmi tí mo fẹ́ pursue petition, ṣé mo lówó ẹ̀ lọ́wọ́ ni? Ó yẹ kí n ṣe counter petition ẹ̀. Wọ́n ní ìlówó ẹ̀.
Owó yìí náà ni. Lẹ́yìn owó ni owó ni.
Just leave it there.
Lágàtà ọ̀rọ̀ máa kún ẹ o.
Ó jọ́dún 5 lórí lọ́lọ́run kọ́. I will counter petition Gurexi and he has to prove it. But ọpẹ́ ní fọlọ́ kì í ṣáà jókòó jẹ́.
Ó tọrọ owó ju nǹkan míì lọ. Ó ti mọ̀.
But nǹkan kan ń ṣe ní Mummy J tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin nìkan ṣó lẹ lè yọ mí nínú ọ̀fìn tí mo jìn sí tó ọ̀fìn mi.
Ṣé ń gbọ́ o? Ẹ̀yin tèmi, ṣé ẹ̀sùn ṣàṣẹ wà wake, ṣé ń gbọ́?
Èèyàn téèyàn bá kú, kò yẹ kéèyàn fara pamọ́ fún. Mo ti ń ṣọ́ show yín látàárọ̀. Mi ì mọ̀ gbàtẹ́ bẹ̀rẹ̀ show ni.
Mo ti ń ṣọ́ṣọ́ yín látàárọ̀.
Tó ló yẹ kí n gba drink láyé alẹ́ mọ́jú ni, but kò sí mọ̀jú lọ́wọ́ mi gan to treat myself. I just have to pend everything.
Ọmọ tí ṣó ń gbọ́, ìwọ tó ní kárífà jìnnà sí Kàrímọ́, kó má bá Kàrímọ́ ṣe, ó mọ̀ pé.
So that is that about that. Ó ní Àrífà.
Kò kílé tí àwọn èèyàn ò rí ìparí show yìí náà. Ọmọ ẹ lọ bá wa wá wá náà. Àrífà, ó yẹ kásán.
Ẹni ẹ̀rọ láti.
Kí ló wí?
Mo ní ṣe gbogbo ènìyàn sà.
Yeah, ìtàn ó wà ń ta tó ń trend nìyẹn.
Bá ń rárá bó fi yàn ṣe fracas.
Alright. All right. First of all, conversation yìí should be September 1st, and it is not between me and Karimo. She understand? Kò kí ń ṣe between me and Karimo. Mo ti mọ ẹni tèmi àti ẹ̀ tajọ ní conversation yìí.
Dódódódódódó.
But mi fẹ́ guess.
Ó ní hold on.
I need to be hundred percent sure.
Hold on. Àrífà, hold on. Ó ní conversation yìí kì í ṣe ìwọ àti Kàrímọ́. Ṣé nǹkan tó sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni Conversation ilé òun ṣe mi àti Karimo.
Ta ló wá jẹ́ Mummy J?
Tẹ Kàrímọ́ ló play ẹ̀.
Bra Lati, ẹ bèrè pé ta ló jẹ́ mọ ta ló wá
Ẹ́
Karimo lè play ẹ̀, mi mọ bó ṣe fún.
Ta ló jẹ́
Ẹni sùúrù AOA, ẹni sùúrù.
Oh, Mommy J wà nínú ẹ̀ now. You mentioned Mommy J now.
Múnjọlá.
Àrífà.
Múnjọlá, Mummy Múnjọlá.
Ẹ kó ní ẹ yá kí olórí nìkan bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù.
Ẹ jọ, ẹ hold on, ẹ jọ. Ẹ má interject.
Tó bá yé wa, a lè tún play, ẹ jọ̀ọ́.
Ẹ kí ló wí, Àrífà?
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi?
Clearly.
This particular conversation was not between me and Karimo. First of all, mo ti suspect ẹni tí mo bá sọ, but let me use the word suspect. Màá ṣe gbogbo normal findings mi and I will come out with it. Ṣé understand? Ẹ lè expect pé mi àti Karimo wà lórí kọ̀ kí n máa sọ fún Karimo pé Karimo, èmi ẹ mọ a lot. Karimo, I have secrets, I have evidence fún Karimo.
Ẹbẹ̀ ò ń dárúkọ ẹ̀ ká Àrífà, Àrífà, bóyá kí wọ́n gan play lọ́dọ̀ ẹ̀, bóyá kò play lọ́dọ̀ ẹ̀. Bóyá wà ṣé kí n send ẹ̀ sí ẹ?
Ẹ send ẹ sí mi.
Ẹ tún play ẹ lè tún play kí gbogbo wa tún dákẹ́
Bóyá kò play lọ́dọ̀ ẹ̀.
Ẹ send ẹ sí mi.
Bóyá tiwa dẹ̀ gbọ́dọ̀ bò ó possible.
Kid Boss, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àrífà pè mí.
Bọ́lá tí ẹwé bọ́lá tí ẹjọ́ sọ
Gbọ́ nǹkan tó sọ, gbọ́ nǹkan tó sọ, gbọ́ nǹkan tó sọ.
Bọ́lá tí ẹwé ìsìná.
Ẹ ó
Àrífà pè mí. Ó fẹ́ sòótọ́ fún, ó fẹ́ gbé mi débẹ̀. Ó ti ṣetán àti sọ tòótọ́.
Àrífà, bóyá ọ ló ń get ẹ̀ mixed up. Conversation wa àti Kàrímọ́ ni.
Brọ́lá tí Àrífà.
Bọ̀dá lè ẹjọ́ ẹjọ́.
Ẹ
Bọ́lá, ẹni sùúrù, Debbie, ẹni sùúrù, ẹ kì í sọ kankan.
Bọ́dà Láti.
Àrífà, last show tẹ ṣe, ẹ̀rọ kẹ́nìkan comment sábẹ́ ọ̀dọ̀ yín pé don't remove anything from the chat because Karimo fi everything hàn lọ́hùn. I'm the one, èmi mo lo Anjola wọlé, Anjola F.
And èmi fúnra mi, Damlog, Damlog, until now I still have the chat intact. Kí Kàrímọ́ gbé chat ẹ̀ jáde, kí n gbé chat ọwọ́ mi jáde, if a line is missing.
She's showing everything, including this voice notes.
If a line is missing, if a single line.
Nítorí ẹ̀ mo ní kó Nítorí ẹ̀ mo ní kó play lọ́dọ̀ ẹ̀, ó ń ṣò chat wà.
This is not voice note. Me send the voice note sí Kàrímọ́.
Ní bùrọ̀lá àti recording.
Voice note kọ́, bọ̀dá láti me send the voice note sí anybody.
Bọ̀dá láti kọ̀ọ̀kan ni mo fẹ́ sọ sẹ́ẹ̀, mo fẹ́ sọ kọ̀ọ̀kan. Ṣé rí bọ̀dá láti nǹkan tẹ̀ ń play yìí, nǹkan tẹ̀ ń play yìí, ṣé mọ̀ pé screen record yẹn ó tó di, ṣé mọ̀ pé ó kọ ẹ̀, òun àti Kàrímọ́ wà lórí call 39 minutes, Kàrímọ́ screen record rẹ̀. Ṣé rí chat yẹn, bọ̀dá láti ẹ ṣó ẹ, ẹ ṣó ẹ, ẹ ṣó chat yẹn báyìí kan rí.
Debbie.
Ẹ ṣó chat yẹn.
Debbie, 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 I will also display the chat by myself.
Don't Debbie me. Ẹ ṣó chat yẹn kan rí.
Debbie, má da.
Èmi náà á display chat yẹn, kí bọ̀dá láti display chat yẹn.
Bẹ́ẹ̀ bíkọ́ àti ìsọdẹ ọ̀rọ̀ yín ò ní yéèyàn tẹ bá mú tẹ dàrú bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yín ò ní yéèyàn.
No, àdárúṣe àníkà ní pé kò ṣàwọn àti ẹ̀ ló àníkẹ́ ẹ ṣó chat yẹn, ẹ ṣó chat yẹn kó wá níbi tí
Ẹ no, anybody má bá mi dá sí. Chat wo? Mo ti send ẹ̀ sí, kí ló dé?
Bọ́dà Láti, ẹ tún
Ẹ ṣó ẹ sí, ẹ ṣó ẹ, ẹ̀yin ẹ ṣó ẹ báyìí, ẹ ṣó ẹ báyìí, bí ẹ ṣe máa ń ṣó ọkọ yẹn, ẹ ṣó ẹ báyìí. Wọ́n rí chat yẹn kẹ́rí ibi tó ti kọ́, ibi tó ti kọ́ ní 39 minutes, wọ́n rí bẹ̀ kọ́ 39 minutes yẹn, òun ní Kàrímọ́ screen record.
Àrífà pè mí, ó fẹ́ sòótọ́ fún, ó fẹ́ gbé mi dé.
Ṣe rí kọ́ 39 minutes yìí, ẹ pọ̀ ọ̀sẹ̀ bọ̀dá láti, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ó dẹ̀ pè mí tí mo unblock ẹ̀ tó pè mí.
Ṣe rí.
Mo ń gbọ́ ẹ.
Ẹ̀hẹ́n.
Mo ń gbọ́ Arífá.
Ṣe rí kọ́ 39 minutes yẹn, ẹ jọ̀ọ́, ẹ wo date ẹ̀, ẹ wo date tó wà lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wo date kọ́ 39 minutes láàrin mi àti Kàrímọ́. Check the date.
Kò le tó báyìí náà, ẹ tún play.
Hello.
Ah.
Hello, báwo ni? Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ kán wo date yẹn, kí n screenshot gbogbo chat
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ tètè sọ̀rọ̀.
yẹn, kí n wá send ẹ̀ sí bọ̀dá láti.
Ẹ káàárọ̀ rárá. Ẹ wo Arífá chat yẹn, voice message ten play, Arífá kó accept. Kàrímọ́ ti record ẹ̀, record ẹ̀ náà. Kó accept. Kó má máa drag pé òun ní kíní kan, òun ní òun ò ṣe kíní kan. Àkàrífá má máa deny nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́ Bọ̀dá mi, ẹ má jẹ́ kó ẹ má jẹ́ kó dorí yín rú.
Pé o mọ̀ pé Kàrímọ́ record ẹni náà.
Bí ẹ má jẹ́ kó dorí yín rú. Ẹ gbàgbé ọ̀rọ̀, ẹ gbàgbé, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Arífá, wọ́n ti record ẹ̀, wọ́n record ẹ̀ náà ni. Kó accept mistake ẹ̀, kó accept, kó Kárífá lọ jókòó. Gbogbo every time ni Kàrímọ́ ń play record, kí ló Kàrímọ́
Ó yá, jẹ́ n tún play. Ó yá, mo ti gbọ́, ẹ jẹ́ n tún play.
Ẹ tún play for the last time, everybody gbọ́.
Tí mo ní olórí burúkú mà ní bọ̀bọ́ ìkẹ́ ẹni tẹ́mi rò pé ó fẹ́ sọ̀rọ̀ justice, ọ̀tọ̀ ni nǹkan tí ó ń bá mi sọ eléyìí.
Ẹ jẹ́ kí n dẹ́ má pè é.
Ọ̀rọ̀ yẹn mo sọ lórí platform tí wèrè gúdà ti gbọ́ tó lọ róòpù pé mo fárífá lówó pé kó bá mi ṣoògùn sáwọn three sixty
Wọ́n ní mo ń jọlá máa gbé ń bọ́ lẹ́nu ẹjọ́ fẹ́ ló bẹ́ẹ̀.
Àtàwọn èèyàn. Now, ọ̀rọ̀ tárífá bá mi sọ lálẹ́ ẹjọ́ yẹn, èmi máa play ẹ̀, gbogbo yín máa gbọ́ báyìí sí.
Máa gbọ́
Mò ń bọ̀. Sórí nọ́ọ̀sìn tí mo lọ ṣe yìí, Ọlọ́run kọ́ ni mi ì lè sọ pé kò ń ṣọ̀nà mi. Tán bá sọ pé iṣẹ́ amòfin, iṣẹ́ lọ́ọ̀yà, wàláì mo gùdù ní ẹ̀bàjẹ́. If I go for law, tí mo study law, ah, I'll be a radical now.
Arífá o.
No doubt.
Ẹ jẹ́ n pọ̀.
I'll be a radical.
Arífá.
Bọ́lá tí ẹ pọ̀sẹ̀ kó fi dé.
Ẹ̀hẹ́n, òun náà mo ṣe, òun náà mo fẹ́ sọ.
No, mò ń gbọ́ yín, mò ń screenshot àwọn chat yẹn, mò ń screenshot ẹ̀, mo fẹ́ send gbogbo ẹ̀ sí yín, mo wá fẹ́ kẹ́ ẹ ṣe comparison ẹ̀ tó bá yàtọ̀.
All right. Máa gbélé lọ náà.
Ẹ jọ̀ọ́ Bọ́dá Láti.
Máa.
Bọ́dá Láti, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ káàsán.
Ọlọ́run á dúró tì yín, á délé àti ọ̀nà yín mú lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo takuntakun tẹ́ ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ ìlérí Olúwa yìí, ire lẹ máa fi gbà. Ẹ má lọ jìnnà, àgbàlagbà ni yín, àgbàlagbà ni yín. Wọ́n ní tó bá bá
Àgbọ̀ yín mọ́ o.
Ọkọ ọkùnrin ní àkàmọ́dá mà ní àìrọ́ mà ní Igi màá ló máa mú dání kó máa.
A network.
Mọ́mí Jókè.
Network yín ò já gbọ́ nǹkan tẹ́ ń sọ o.
Ẹ padà wá.
Network yín yóò dá, Mọ́mí Jókè.
Alright, ẹ jẹ́ máa play eléyìí lọ.
Ẹ jẹ́ ẹ máa play ẹ lọ ká gbọ́ tán. Mọ́mí, you can resend request again.
Tàrí rẹ̀. Hello.
Mr. Lati, Karimo wà lórí show, ó sọ yí pé èyí tẹ̀ ń gbọ́ yìí, ó ní kékeré, ó ní ní ńlá ń bọ̀ lọ́nà, ó ní ní ńlá ń bọ̀ lọ́nà.
Ah.
Àrífà, kí ló dé tó fi ń ṣe báyìí ẹ́? Wo gbogbo ìjìyà tó ti jẹ nínú justice yìí, ṣó yẹ kó tún padà sọ́dọ̀ Kàrímọ́? Ah, ó ga o. Ó ní kékeré, ó wà lórí kinní, ó ní kékeré lè tó wà lọ́wọ́ yín, ó ní ní ńlá ń bọ̀. Ẹ kú ojú lọ́nà, nǹkan tó mì nìyẹn, ṣe gan.
Alright. Làgàtà, mo ní làgàtà. Ó yá, jẹ́ máa play ẹ lọ.
Ẹ play ẹ play ẹ bá wa play this particular one.
Ẹ̀rí pa wá lórí ìkànnì yìí.
Àrífà, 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 August.
Ẹ má pè, ẹ jẹ́ ń play kíní, ẹ má pè mọ́ à.
Wàá sọ tòótọ́.
Màá block ẹ pè o.
Ó yá. Ò ń sọ pé kémi wá fún ẹ lówó ní à. Really?
Nọ́mbà yín máa ṣó tẹ bá pè o.
Really? Babe, Adé, babe. Mo ń bọ̀. Guys, where is daddy?
Ilé náà sọ̀rọ̀ ìyá
He went out.
Nọ́mbà ṣó.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré pé daddy jẹ́, I want to tell him something. Mo ń bọ̀.
Ẹ máa wo, èmi kọ́ mò ń play ẹ o.
But glory be to God. First of all,
Ohun tèmi ò jáde. Fóònù yìí kẹta síbi, bọ́ jẹ́ ká gbọ́.
O gbọ́dọ̀ kọ́kọ́ tẹ apologize concerning the past.
Ṣé ń gbọ́ o? Àrífà nìyẹn o, concerning the past.
It wasn't intentional.
It wasn't intentional.
But ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ ìlú. Àṣìmọ́mà. Mọ́yì ìrìn tí mi wá rìn, àìmọye nǹkan tí mo mọ̀, àìmọye fact, evidence tó wà lọ́wọ́ mi tí mi lè ṣe nǹkan kan lé.
Ṣé ń gbọ́? Àìmọye ìrìn tí mo rìn, àìmọye fact, àìmọye evidence tó wà lọ́wọ́ mi tí mi lè ṣe kankan. Tí wo ò bá lè ṣe kankan lórí ẹ̀, ó dẹ̀ jù sáwọn.
Àrífà. Àmì kan lè jókòó síbi báyìí kí n máa waste time ara mi náà.
Arifa is not online. Bóyá wọ́n pè wọ́n.
Mo ń gbọ́ yín, bọ̀dà Láti, mo ń gbọ́ yín.
Khalifa, just take responsibility because it's you.
Mo ń gbọ́ yín.
It's you and her.
Tó wà níbi tó ti lè sọ̀rọ̀, tó ti lè ju evidence síta.
Kid Boss, Kid Boss. I never deny that this is not my voice.
Tó máa rí justice.
Bọ̀dà Láti, ẹ pause, ẹ jọ̀ọ́.
Ẹni pé kò ń ṣẹ̀yìn àti Kàrímọ́ náà, ẹ kàn jẹ́ ká máa pẹ́ lórí ọ̀rọ̀ yìí.
I've heard everything. You understand? I've heard everything. Toply, ṣó ti yé yín? Mo ti screenshot gbogbo chat èmi àti Kàrímọ́.
Ọmọ ìyá mi ní ìbáyọ̀ ọmọ màá gbé ẹ wọlé padà jọ. Mo ń gbọ́ ẹ.
Every chat èmi àti Kàrímọ́, mo ti screenshot ẹ̀, mo ti send ẹ̀ sí yín. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí
Ẹ bẹ sórí tó bá send kan sí mi, má jẹ́ ká get ẹ̀ mixed up. Jẹ́ àyànjú kan náà. Ìwọ ló ṣẹ̀fẹ̀ send kan sí mi. Bẹ́ẹ̀ lè tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀tọ̀ ni bóyá o mọ̀ pé Kàrímọ́ record ẹ, Kàrímọ́ record ẹ ni mo fẹ́ já ẹ sí, kó o jẹ́ kó rí ẹ pé Kàrímọ́ record ẹ, o mọ̀ pé òun ni òun ló ń gbọ́ yìí. Èyí tí Kàrímọ́ record ló ń gbọ́ yìí. Are you getting my point? Má sọ pé ọ̀dọ̀ ẹnìkan ẹnìkan ló bá sọ̀rọ̀ yẹn, ẹnìkan ló bá sọ̀rọ̀ yẹn, ìyẹn kọ́ ni issue for now.
It's too obvious now. It's too obvious.
Ó ti yẹ.
The conversation is obvious.
Bọ́lá, mo wo show yìí, ẹ jẹ́ n sọ fún yín, ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ mọ nǹkan tó fa show yìí. Arífà ṣe, ó ṣe show kan níjẹta. Mi mọ̀ nípa èèyàn kan ṣá pẹ̀lú ọ̀rọ̀ Kàrímọ́. Ó wá apologize, ó ṣàtú ọ̀rọ̀ yẹn ṣe, ó wá sọ lórí show yẹn pé òun máa lọ pé Kàrímọ́ sì so máa lọ apologize fún nǹkan tó fa ọ̀rọ̀ yìí rèé o. Ó lóun máa lọ pè é sí, òun máa lọ apologize fún màmá j whatever whatever.
Bó ṣe sọ bẹ́ẹ̀ báyìí, ìyẹn kàn gbé, ìyẹn bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn, ló bá gbé kínní síta. Kò í ṣe ẹyọ kan tó ṣe rèé, ó tún ṣe míì níbi tí Arífá ti lọ interview bàbá onílé Tóyìn Pépérèmpì, tí lady náà, lady onílé Pépérèmpì, tó ń sọ fún Arífá bí wọ́n ṣe kó ẹrù Tóyìn síta, tí Tóyìn ò rí ilé owó san, tí ò rówó ilé san, tí tó jẹ́ pé drug ni Tóyìn ṣe. Ó tún fi bàbá, kí lorúkọ ọkùnrin tó tóbi tó wà ní the other side yìí ná, àbúrò yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní kùn láyẹn, kí lorúkọ ẹ̀?
York Daddy, York Daddy.
Tó máa ń pè pork kìíní.
York Daddy.
Ó tún send fídíò ẹ̀ sí
York Daddy.
Kàrímọ́ níbi tí màá yẹn ti tó ti ń ṣokùn ṣòkòtò, tí màá yẹn ti ń lífì oúnjẹ ní àkọ́tàrífà ṣe ò dáa, kó lọ tọrọ dárí jẹ́ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ó dàbọ̀.
Ẹ̀yin kọ́ láyé.
Ẹ̀gbọ́n
Ṣé yẹn ti yanjú bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n mi.
Ẹ jẹ́ kó lórí yẹn.
Mo fẹ́ sáré sọ̀rọ̀.
Ẹ jọ ṣáà lè sọ̀rọ̀.
Mom Jókè mẹ́jọ, one minute, ẹ jọ̀ọ́.
Ẹ jọ, one minute ma, oye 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 oye.
Big boss, I want to beg you in the name of God, my baby girl, please, for now, I'm begging you, especially.
Tani?
Kid Boss, oye. Number two ni wípé ẹ jẹ́ kí I would love if every one of us has spoken, I would love to engage Arifa at least for 5 minutes. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. So Mom Jókè, ẹ ṣé gan. But Kid Boss, I beg, I beg.
Ẹ jọ̀ọ́, kí mummy Jókèm tó sọ̀rọ̀ ọ̀rọ̀ Àrífà yìí ni mo fẹ́ sọ.
Kid Boss, abeg,
Ó ẹ ó dá, kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ ní sùúrù náà.
Bọ̀dá láti kì í ṣọ̀rọ̀, kì í ṣe lórí ọ̀rọ̀ Àrífà yìí ni mo fẹ́ sọ. Kí mummy Jókè kí wọ́n tó sọ̀rọ̀, nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé, ṣé mọ̀ pé wọ́n ní Kàrímọ́ sọ yìí pé òun tún pé òun tún máa gbé kan jáde? Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ fún wa ni pé, ṣé mo ti sọ lẹ́ẹ̀kan, mo dẹ̀ tún padà ń sọ báyìí pé lẹ́yìn eléyìí, a ti mọ ibi tárífà wà, a dẹ̀ ti mọ ibi tó fìsì, àti mọ orúyàn tó jẹ́ nínú Justice for Mohbad. Lẹ́yìn èní, ẹ má jẹ́ ká Ok.
Èmi ò mọ irú èèyàn tó jẹ́, ìwọ ló mọ irú èèyàn tó jẹ́, èmi ò tí mọ irú èèyàn tó jẹ́.
Èmi tí mò ń tẹ, èmi tí mò ń tẹ̀mí bọ̀ lẹ́yìn èní, ẹ má jẹ́ Kàrímọ́ ìbá tún gbé mi jáde, a ò ní a ò ní analyse ẹ̀ mọ́ níbí.
Ìwọ ló mọ̀ ọ́, èmi ò tí mọ irú èèyàn tó jẹ́. Mo fẹ́ mọ irú èèyàn tó jẹ́ báyìí ni, torí ẹ̀ ń farabalẹ̀.
Kàrímọ́ Àní Kàrímọ́ ìbá tún gbé mi jáde, ẹ má jẹ́ ká analyse ẹ̀ mọ́.
Èmi fẹ́ mọ irú èèyàn tó jẹ́ báyìí ni, ìwọ ló mọ̀.
Ṣẹ́rí Dàmọ́lá tí wọ́n mú yẹn?
Tó tí bá fẹ́ analyse ẹ̀, máa analyse ẹ̀. Kí ló mean?
Àní Dàmọ́lá tí wọ́n mú tí Kàrímọ́ fẹ́ máa distract wa yẹn, Dàmọ́lá yẹn la máa analyse so that just because mo mọ géèmù Kàrímọ́.
Kàrímọ́ distract wa. Kàrímọ́ kọ́ ló ní kí n lọ ṣe show. Èmi ni mo lọ gbé fúnra mi, kò distract mi. Èmi mo kí show ìmọ́lẹ̀ ni mo ṣe fúnra mi. They no send me, na me send myself, okay? Wọn kò distract mi. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní àárẹ̀ Yọ̀mí. Èmi àwa kọ́ là ń bá wọn, Yọ̀mí ló ń ṣiṣẹ́. Yọ̀mí tó ń ṣiṣẹ́ ò dẹ̀ sí láàrin wa ń bì báyìí. Èmi kọ́ ni mò ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. So ẹni tó ń ṣiṣẹ́ a kò sí láàrin wa kápẹ́ bóyá ó wá engage ara wa síbi. Ẹ̀yin ni kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ farabalẹ̀. Èmi ò tí ì máa rí fa, mo ṣẹ̀fẹ̀ mọ irú èèyàn tá a rí fa jẹ́ báyìí ni. Ìyẹn mò ń try láti mọ̀ báyìí, mò ń try láti máa rí fa ni because mi ẹ mọ́mí Jókèm, mọ́mí Jókèm.
Lédà lórí ẹbí ẹ̀kọ́ àgbà Debbie ní sùúrù, ẹ mú kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí call
Ìyẹn là ń sọ fún pé kó ní sùúrù, kó ní sùúrù náà.
Arífá, mo máa like kó kúrò lórí call, kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Bá a sọ dáadáa, bó bá yé, bá a sọ dáadáa, bó bá yé ò bá dáa, bá wọn á dá. Nǹkan tó o ṣe, for me, evidence tí o fi gbára ẹ lẹ̀ nígbà tí wọ́n mú ẹ, ó wá ń pè. Mo fẹ́ kárífà gbọ́ o, because sílẹ̀ kó wà lórí call, mi ìfẹ́ sọ̀rọ̀ dálẹ̀, mi ìfẹ́ sọ̀rọ̀ dálẹ̀.
Àrífà já yọjú bíbá èèyàn, Àrífà concentrate lójú.
Àrífà, má gbé call o, mi ìfẹ́ sọ̀rọ̀ dálẹ̀.
Ẹjọ bá mo fẹ́, mo sì fẹ́ ẹ mọ mi Jókè, ẹ bá wa ṣe snappy snappy ní ẹjọ́ mà.
Evidence
Ó yá, go on.
Tó o fi gbára ẹ nígbà tó mú ẹ, ó wá pe Kàrímọ́ pé o ní evidence lọ́wọ́. Come on now, èmi believe pé after ọ̀gọ̀ǹbọ̀ issue yẹn, wàá ti wise up, kò tiẹ̀ ní sí anything máa gbé jáde. But thank God pé mo bá ń bì, mo gbọ́ ńgbà kan tán ló ṣe show fún Yọ̀mí. Tó bá ṣe bẹ́ẹ̀, má ṣe mọ́ o, má ṣe mọ́. Ẹ a lè má máa wá síta o, a lè má wà máa sọ̀rọ̀ Mohbad o. Oníkálukú ló mọ ibi tóun rìn sí o. Má ṣe show yẹn mọ́, gbogbo ìsọkúsọ yẹn jẹ́ kó dópin. Ẹ fi iṣẹ́ oníkálukú sílẹ̀ fún àyè ẹ̀, kó máa bá kó oníkálukú máa ṣe nǹkan tó mọ̀ ṣe, kéèyàn kan má ba iṣẹ́ ẹnìkan jẹ́, kéèyàn kan má ba iṣẹ́ ẹnìkan jẹ́. Àrífà, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ, torí ò tiẹ̀ sí lórí show yìí, so mi lè sọ̀rọ̀ dànù.
Ó wà lórí show Àrífà.
Ó ń receive call, kò lè gbọ́n tí mò ń sọ.
Tó bá fẹ́ gbọ́, ká má waste time ara wa. Mi ò lè jókòó sí bíbá kí n lẹ pọ̀n mọ́lẹ̀ bíbá kí n kàn máa waste time ara mi. Ah, tó bá ní interest lé lórí wa, sọ fún wa pé ò ní interest lé lórí adẹ́mẹ́nu kúrò ńbẹ̀.
Kò tiẹ̀ jẹ́ kó ní ẹ gba ọ̀rọ̀ Àrífà.
Àrífà, Àrífà o.
Dé o, mo fẹ́ kó dé eléyìí, gbogbo ètò sọ pé wà tí Kàrímọ́ ṣe kankan.
Ẹ hold on. Mọ̀mí Jókèm, ẹ hold on ma. Àrífà o, Àrífà o.
Mò ń gbọ́ ohun tí mọ́mì ń sọ.
Bẹ́ẹ̀ tó wà lórí call, jẹ́ ká yanjú kan náà ká tó ṣe kan náà.
Ẹ wàá jẹ́ kí n mọ̀ pé òun gbọ́.
No, mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Mò ń gbọ́ ohun tó ń sọ.
Wọ́n lọ́mọ tó yàn bá nífẹ̀ẹ́ ló ń bá wí o. Ajé gbogbo etí bọ̀dá láti ń ṣe ìfẹ́ tó ní sí ẹni o, kò kọ̀ sí wọn lẹ́nìtì láti kàn ẹ́ má gbélébù kọ́ ju kọ́ gbàgbé ẹ̀ síbi kan o, but ìfẹ́ tó ní sí ẹ oníbọ̀dá láti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí fún wọn.
Mò ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ, mọ́mì. Mò ń gbọ́ yín mà.
Èmi ò gbogbo èyí tí wọ́n bá gbé 1 million voice notes jáde láàrin wa àti Kàrímọ́, kò túrún kankan lára wa o. Ajé ń gbọ́, kò tiẹ̀ move anybody, but ó ń ṣe àwọn kankan tí mi ò like. Èèyàn tó bá gbàyàn nígbà òjò, tó gbàyàn nígbà ẹ̀rùn, èèyàn kì í tẹnu àbùkù sí o. Mo show kan, ó ṣe show kan, show yẹn tó fi ń sọ̀rọ̀ sí Yomi, don't repeat it again o, don't repeat it again. Ẹ fi sílẹ̀, ó mọ ohun tó ń ṣe. Kí ló dé náà tẹ́ gbogbo yín wá trophy? For what purpose náà? Kí ló dé tẹ́ fẹ́ gba champion lórí ikú ọmọ 27 years tó jẹ́ mo? Èmi náà dẹ̀ mọ bó ṣe ń lọ lẹ́yìn Àrífà. Má jẹ́ kí n bínú, mo mọ àwọn tó ń rán ẹṣẹ́ o. Please stop it o, má go against iṣẹ́ Yomi mọ́ o.
Màámi, màámi, first of all, mọ́mì,
Nǹkan tó máa sọ nìyẹn o.
Àgbẹ̀ network ẹ o.
Gbogbo game tó wà nílẹ̀ yìí pátá, it is simply because Kàrímọ́ fẹ́ kí n drag Yomi. Ṣe understand? Kàrímọ́ fẹ́ kí n drag Yomi.
Why?
Báwo ló ṣe máa sọ fún mi pé Kàrímọ́ fẹ́ kó drag Yomi?
Ó ti wà ńlẹ̀ tipẹ́.
Are you a baby?
Ó ti wà ńlẹ̀ tipẹ́.
Are you a kid?
Ẹ gbọ́ mi
What do you mean?
Why? Ṣé wọ́n ń ṣiṣẹ́ fún Kàrímọ́ ni?
mọ́mì, ṣé ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Máa ẹ no, wàá sọ̀rọ̀ lọ́jọ́. Ṣé wọ́n ń ṣiṣẹ́ fún Kàrímọ́ ni?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ọ̀yà, go on, go on.
Mi ì ṣiṣẹ́ fún Kàrímọ́, mi ì dẹ̀ ṣiṣẹ́ fún anybody. Kàrímọ́ ti fẹ́ kí n drag Yomi ti pẹ́. Láti gbà ọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀ ni Kàrímọ́ ti fẹ́ kí n drag Yomi. Mọ́mí Láìtàn ló jẹ́ kí Kàrímọ́ súnmọ́ mi, kì í ṣe pé ó fún mi nọ́mbà ẹ̀ from her own kinní kan àbí nǹkan kankan. Through Mọ́mí Láìtàn náà fi jẹ́ kó ní nọ́mbà mi, náà jẹ́ kí n ní nọ́mbà ẹ̀. And during that time, Kàrímọ́ súnmọ́ bọ̀dà Láti. Ṣe understand? Mi ì rí bí ẹ̀ṣẹ̀.
Ọ̀rọ̀ yìí ẹ̀ wo ló ń sọ yìí?
But after the issue of Ogombo, ẹ gbọ́ mi, bọ̀dá Láti, after the issue of Ogombo, ṣe understand, tóun àti Yomi ti fall apart, òun àti Yomi fall apart, láti gbà yẹn ni Kàrímọ́ ti ń lament pé, "Arifa, you know the truth, you have to say it, come out and talk, come out and ṣe kíní kan." Ṣe bóyì tún sọ ń bí nǹkan tẹ play sìn wípé Arifa mọ truth, kò fẹ́ sọ igbá kan àwo kan.
Truth of Truth of what? Ṣé bó ṣe pa Mohbad?
Ṣe understand? All these things, As for me, Ẹ ṣó tí mọ́mì ń sọ pé mo ṣe, mò ń sọ̀rọ̀ sí Yomi pé kí n má ṣe mọ́.
No, ṣé truth bó ṣe pa Mohbad? Truth èwo? Ẹ̀hẹ́, ṣé ó ní pé ló mọ truth Ṣé bó ṣe pa Mohbad àbí truth wo?
Ẹ gbọ́ mi Náà, mọ́mì, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Mọ́mì, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ pé mò ń bú Yomi kí n má ṣe bẹ́ẹ̀ mọ́, kíní kan kíní kan. Kì í ṣẹ̀yin nìkan lẹ caution mi, ọ̀pọ̀lọpọ̀ padà pè mí náà. Ṣe understand? But kí ló fà á? Kí ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀? Kí ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀? Nǹkan kan ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ náà, kì í ṣe anybody. Maybe out of anger or anything, he talks about my children, mo dey feel offensive and I come back for him. Ibẹ̀ ló dẹ̀ ti tán. Ẹsẹ̀kẹsẹ̀ ńjọ́ yẹn, ó ti tán, ó ti lọ, ó ti lọ nìyẹn. So kì í ṣe pé bóyá any personal issue wà níbẹ̀ of trophy kan wà tẹ́nìkan ń lé. Kò sẹ́ni tó ń lé trophy. Mò ń sọ time without number, n tó ń ṣe mi ì lè ṣe. Ṣe understand? So talking about this current issue, talking about this current issue, mi ò kí ń, I will not dwell much in it. Just like it is said, I will not, but I will still do all I could Má ṣe gbogbo nǹkan tó bá yẹ kémi ṣe lẹ́yìn, but I don't want this issue to look as if bóyá mo backbite ẹnìkan. Gbogbo nǹkan tí èmi àtẹni tí a sọ̀rọ̀ yìí sọ dẹ̀, kò sọ̀rọ̀, ẹ má jẹ́ kó dé ta ń bẹ̀ náà. Kò sọ̀rọ̀, ẹ má jẹ́ kó dé ta ń bẹ̀. Mi ọ̀rọ̀ tí mo mọ̀ pé tó ń bá gbé lórí TikTok, ó lè dá wàhálà sí mi lọ́rùn. Mi ní sọ fún anybody ń kọ̀rọ̀. Èèyàn kan tó yẹ pé tó bá record mi, tó bá lọ play enter, ó lè affect mi, ó ní Làgàtà. So there's no any other thing. There is no any other thing. The only offence tí mo lè pick in bí báyìí is chatting, talking back to Karimo, because ó unblock mi ní September 1 after 4 lóru. I went to the platform. Yes, I do. Ta ló dẹ̀ invite mi? Focus. Focus ló invite mi and I go to the platform. Kí ló ń ṣẹlẹ̀? Mo débẹ̀ yẹn, Karimo was like, tó ń bá gbé mi sókè, wọ́n máa drag Arifa o, ẹ má invite Arifa o. Tó bá gòkè, wọ́n máa drag ẹ̀, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe kinní kan. I intentionally send request. Mi ò ń ṣọ̀tá. Èmi ní best friend yẹn tó bá mọ̀, torí èmi ń wá justice fún ọkọ àbúrò ẹ̀. I climb up, I said it. Mo ní kò sẹ́ni tó lè drag mi pé mo gún bí kan àbí mi gún bí kan. Tèmi ni pé ká wà sincere. I talked there for like maybe 30 seconds or so. Mo dẹ̀ sọ̀kalẹ̀. That was the night she unblocked me. Alẹ́ ẹjọ́ yẹn ló unblock mi.
Ṣé alẹ́ ẹjọ́ yẹn náà ló send Ló pé báyìí tó fi record ẹ̀?
September 1 lóru. Alẹ́ ẹjọ́ yẹn, mi àti ẹ̀ sọ̀rọ̀ 11 minutes. Ọ̀rọ̀ tá a dẹ̀ jọ sọ́kọ́ leléyìí sẹ́. Kid Boss ń refer to 39 minutes, pé ọ̀rọ̀ kan 39 minutes tàbí nǹkan kan. Mo ti screenshot gbogbo kinní yẹn, ló jẹ́ kí n send ẹ̀ sí yín. December lèmi àti Karimo sọ̀rọ̀ 39 minutes, and it is about York Daddy, torí York ń drag mi ní time yẹn. Karimo fẹ́ drag ẹ̀ also, ṣe understand? Karimo fẹ́ drag ẹ̀ padà. Gbogbo time yẹn gan, mi tí drag York rárá. Karimo fẹ́ drag ẹ̀. Mo dẹ̀ rántí pé day one tèmi àti ẹjọ́ sọ̀rọ̀ pẹ̀lú Mọ́mí Láìtàn, I talked about York Daddy issue. Àtìgbà yẹn ló dẹ̀ ti ń béèrè lọ́wọ́ mi pé kí n fóun ní fídíò yẹn, kí n fóun ní audio yẹn, kóun play ẹ̀, kóun ṣe kinní kan, kóun ṣe kinní kan. And lẹ́yìn ìgbà tèmi àti ẹ̀ sọ̀rọ̀ lálẹ́ ẹjọ́ yẹn, mo send àwọn kinní yẹn sí pé a sọ̀rọ̀ 30 kinní kan minutes kinní kan. It is December ló jẹ́ kí n send gbogbo chat yẹn sí yín. Gbogbo nǹkan tí mo screenshot sí yín yìí, kí Karimo wá screenshot tọwọ́ ẹ̀, kó post ẹ̀ síta tó bá ti yàtọ̀ síra wọn.
Ẹbẹ̀ tí eléyìí kò ń ṣe conversation.
A line báyìí kò deduct.
Record máa gbọ́ Recording yàtọ̀ sí conversation. Conversation yín lórí WhatsApp ló send bẹ́ẹ̀ tí wọ́n pé òun ó pé ó record ẹ̀ là ń bẹ́ẹ̀ sọ.
Ẹ ló bọ̀dà láti.
Hello.
Ẹ káàsán. Ìyá ẹ mọ̀ pé àwa kan àlè ríbi gòkè sọ a máa pè náà ni, ẹ má bínú.
Ẹ yẹ kó ṣe bóyá quick one.
Ẹ káàsán gbogbo ilé. Yeah, ẹ má bínú. Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ òun àti Kàrímọ́, to be honest, ẹ wò ó, bí nǹkan tí Sister Debbie sọ, kò kún wá. But nǹkan tó kọ̀ mí nínú nǹkan tó sọ nígbà tí ó record ni pé the first question tí máa bi Arífá ni pé nínú conversation yẹn, you said you know the truth, you know everything. Èmi fẹ́ tó bá pẹ́ ẹ mọ òótọ́, ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ nínú ẹnu yín lẹ fi sọ síbi bẹ̀ wípé gbogbo àṣírí yẹn ó wà lọ́wọ́ yín, ẹ mọ everything. Why tẹ́ ẹ ní sọ síta? Tẹ́ ẹ bá lè sọ síta, ẹ gbé fún bọ̀dá Láti, ẹ gbé fún Yọ̀mí. Tẹ́ bá tẹ̀ pé ẹ̀yin àti Yọ̀mí ò gree, ẹ̀yin àti bọ̀dá Láti gree, ìyẹn làwa fẹ́ mọ̀, because ẹ lè mọ kọ́kẹ́ máa hold nǹkan sọ́wọ́. That's number one. And number two, nínú nǹkan tí Kàrímọ́ sọ pé ọ̀rọ̀ Yọ̀mí náà yìí wà ń bẹ̀, tí àṣírí kan bá wà tẹ́ bá mọ̀ pa Yọ̀mí náà pé ó ní, ẹ sọ síta náà, ẹ jẹ́ ká mọ̀. Nǹkan tèmi fẹ́ gbọ́n nínú nǹkan tẹ́ ẹ sọ lè ṣe rí pé ẹ̀yin àti ẹ̀ ẹjọ́ ń pera yín, ẹjọ́ ń ṣe everything, nǹkan tó so yín pọ̀ náà ló máa tún yín ká, because tí o bá ti ń ṣàbòsí, àbòsí máa padà jẹ olúwẹ̀ náà ni. So èmi ò fẹ́ mọ̀ anything, but nǹkan tẹ́ sọ nínú conversation ẹ̀ lèmi fẹ́ mọ̀ straight point. Ẹ jọ, kí nìkan tí ẹ mọ̀ tẹ́ ẹ sọ fún Kàrímọ́, ẹ mọ̀ everything, ẹ mọ̀ ó tọ́. Mo fẹ́ Abiroya ló sọ̀rọ̀. Èmi dẹ̀ wà disappointed in you, Arifa, because mo like you so much. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ṣé
Bọ́dá Láti, Kárífà tó
Abiroya, point of correction, kì í ṣe Mr. Yomi o.
Kárífà tó
Làgàtà ló sọ o.
Ẹ jẹ́ kó Ẹ jẹ́ kó answer question Abiroya yẹn náà.
Wọn ò dárúkọ Yomi ń bẹ o. Làgàtà ló sọ o.
Ó pẹ́ tó answer ẹ̀.
Ẹ jẹ́ kó answer question yẹn.
Evidence.
Ẹ Lagata, hold on.
Ìyá mi.
Ṣé àwọn pé mo ti béèrè pé
Ẹni sùúrù mọ́mí Jókèm, ẹ jẹ́ ká ṣe wọ́n bá àwọn ẹjọ́ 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 tó rọ lọ, ẹ calm down. I have Lagata, I mean Arifa, sọ̀rọ̀. Arifa.
Because that's a very vital question. What evidence is Arifa telling Karimo that he has? What is the evidence? What is it regarding?
Torí o sọ bẹ́ẹ̀, o ní evidence lọ́wọ́, ó níbẹ̀ tó bá gbé síta, wọ́n máa dìlé ẹ lórí. Ó ní mọ́mísí ẹ̀ gan sọ fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́ ló yẹ sọ?
So kó ṣàlàyé side yẹn because èmi gan fẹ́ mọ ìdí tí evidence.
Nǹkan tí mi gan sọ lẹ́ẹ̀kan náà nìyẹn pé evidence yẹn gan làwa wà after. Ibi tó kò tọ́jọ́ sọ yẹn kò kún àwa, kò yẹ ń sìn yìí.
So ẹ ká Arifa response yẹn jọ.
Arifa.
Network mi ló ṣe bákan jàre.
Ó yá, sọ̀rọ̀, Arifa, sọ̀rọ̀ down.
Yeah, kí lẹ fẹ́ kí n sọ̀rọ̀ sí, sir?
Ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ló sọ pé o ní evidence, ó sọ pé o ní evidence lọ́wọ́, pé bẹ́ẹ̀ tó bá gbé evidence yẹn síta,